Èmi fẹ́ Olúwa nítorí pé ó gbóhùn mi, nítorí tí ó dẹ etí rẹ̀ sílẹ̀ sí mi. Nítorí náà lèmi ò ṣe máa ké pe ní ìwọ̀n ọjọ́ mi. Ìkẹ́kùn ikú yí mi ká àti ìrora ìsà òkú dì mí mú. Ẹ wo, ẹ má jẹ́ kí n dènà pẹnu, kí n máa fi eléyìí kí n máa fi kí wa ní gbogbo bíkíbi tí ẹ láǹfààní láti máa wo ètò yín, ètò wa, Wákàtí Àdúrà, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àpọ́sù yín lórí tẹlifíṣàn Orísun, Ṣògorẹ́nìkejì ọ́. Ẹ wo, òní máa lélẹ̀, ẹ wo, gbọ́ngbọ́n máa kán sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù yìí, òun náà la wà yìí. Nítorí náà ni mo ṣe lọ mú àwọn màmá wa nínú Olúwa. Ojú tẹ́ ẹ ti mọ̀ ti pẹ́, àwọn màmá tá a lè sọ wípé àwọn gan-an la jọ bẹ̀rẹ̀ Wákàtí Àdúrà. Ta lẹni tí mò ń pè ní, àti pé kí la fẹ́ bára wa sọ lónìí? Òun náà la pè ní ìgbésẹ̀ àṣìṣe. Ìgbésẹ̀ àṣìṣe, àwọn ìgbésẹ̀ wo lèèyàn ti ṣe, ọ̀nà wo lèèyàn fi ń wá tó fi ń bọ́ kúrò nínú àwọn ìgbésẹ̀ tó ti ṣe àṣìṣe rẹ̀, tó wá ń kó bá ìran rẹ̀ ní ọjọ́ iwájú àti lónìí? Ẹ wo, èmi kọ́ ló ní wàásù, mi ò dẹ̀ ní lọ síbi kankan nínú ọ̀rọ̀ Ọlọ́run, torí pé màmá ti wà níbí, a sì lákòókò púpọ̀. Ta lẹni tí mò ń sọ nípa rẹ̀? Àwọn náà ni màmá tí gbogbo yín mọ̀ sí Màmá Revelation. Àwọn náà ni wòlíì, prophetess, oh my God, Ọpẹ́yẹmí Bello Òbébé. Mọ́mì, ẹ bá mi fi àdúrà pàdé àwọn ènìyàn.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Hallelujah o.
Ọba tó pọ̀ ní ipá àti agbára la fi ìyìn yẹn fún.
Ọlọ́run ṣeun.
Gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo pe ohun àṣẹ sínú ayé rẹ. Bó ti bẹ̀rẹ̀ oṣù kẹfà yìí ní ayọ̀.
Jésù.
Lórúkọ Jésù, oṣù àwárí ni oṣù kẹfà. Oṣù ẹ̀bùn ńlá ni oṣù kẹfà. Ohun Olúwa rẹ̀ lẹ́nu mi kì í ṣe àbá. Láti òní lọ, bó o ti ń gbọ́ mi yìí, ó yá, lọ gba ire tuntun.
Oh my God. Àmín.
Áńgẹ́lì kan máa ń bẹ ní wò lóṣù kẹfà. À ń pè ní áńgẹ́ Gabriel. Lórúkọ Jésù, ó yá, kó tẹ ilé rẹ. Mo ní kó bá ayé rẹ pàdé.
Àmín.
Ohun gbogbo tó o ti lélẹ́lẹ́, èyí tó ò rí gbà, mo sọ̀rọ̀ Olúwa lónìí lórúkọ Jésù, ó yá, ó di àṣẹ o.
Oh my God. Dé. Àmín.
Ó yá, lọ gbà á. Mo ní kó o gbà á. Mo ní kó o gbà á. Ó tún sì ṣe mọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mí, ẹ kú ọjọ́ mẹ́ta.
God bless you.
Oh my God. Bí ẹ ṣe ń jókòó yẹn tí ọ̀rọ̀ yẹn ń jáde, ó ní màmá dé, máa sọ sínú mi.
Ó ga, ó ga, ó ga.
Ẹ̀kùnṣe oníbò là ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run mà.
A fẹ́ lọ kà nínú ìwé mímọ́, nínú ìwé Genesis 35:22.
Ìwé Genesis
Ẹ mọ̀ wípé àkókò wa ò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tí a máa fi lọ ṣókíṣókí ni wípé àwọn ìrìn àjò àṣìṣe yẹn pọ̀ gan. Àwọn tó ṣe àṣìṣe nínú ìwé mímọ́ pọ̀. Ẹ wò ó, dẹ̀ fa ègún ayérayé. Kódà ibi tá a wà lónìí, Ọlọ́run dá ènìyàn tán, ó ní inú òun bàjẹ́. Ilé àkàbàṣà nínú àdàrà. Ìgbésẹ̀ àṣìṣe tó o ṣe, èyí tó ba ìrìn àjò ayé rẹ jẹ́, àbó tí ń ba ìrìn àjò ayé ọmọ rẹ jẹ́, mo ní ní orúkọ ẹni lọ́dún ní ìjọba, àmì mẹ́ta pẹ̀lú fáyà mẹ́ta, ó yá, iná ọ̀run túnṣe lónìí o.
Jésù. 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 Àmín.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Àmín. Àmín. Fire, fire, fire.
Ó yẹ bá mi kà á.
Hey, Olúwa o, ẹ̀yin náà láǹfààní láti ṣe o nínú ilé Genesis 35:22.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ṣe nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà, Rúbẹ́nì sì wọlé tọ̀ Bíà, àlè bàbá rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àlè bàbá rẹ̀ lọ.
Ísírẹ́lì sì gbọ́.
Ó gbọ́.
Ǹjẹ́ àwọn ọmọ Jákọ́bù sì jẹ́ 12.
Ẹ wò mí wò.
Hey, hey.
Ó ṣépè fún. A ní àkókò tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo wa tá à ń gbọ́ yìí, tá a bá lọ wo ìwé mímọ́ yẹn, à á rí wípé Jákọ́bù padà ṣépè fún. Àṣìṣe bá Rúbẹ́nì.
Rúbẹ́nì.
Hẹ́ẹ̀lì hákà, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ìwọ ni àkọ́bí mi.
Ìwọ ni àkọ́bí mi.
Agbára mi.
Agbára mi.
Àti ìpilẹ̀ṣẹ̀ mi.
Àti ìpilẹ̀ṣẹ̀ mi.
Ipá mi.
Ipá mi.
Títayọ ọlá.
Títayọ ọlá.
Àti títayọ agbára.
Ìlíàkà.
Ẹni ríru bí omi.
Ẹ sọ̀rọ̀.
Ìwọ kì yóò lè tayọ.
Olúwa o.
Nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ.
Ẹgbẹ́ òun Olúwa lẹ́nu mi.
Mọ́mí, ẹ sọ̀rọ̀ mà.
Ìwọ kan náà ti ṣerú ẹ.
Oh my God.
Àṣìṣe kan ti wọnú rẹ̀ lọ.
Àṣìṣe.
Èyí tó ti gbé ọ sínú èpò ayérayé. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Bíbélì wípé èyí gangan ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ ìṣòro.
Oh, yes.
Ègún tó di ayé rẹ. Ó yẹ, ẹ̀jẹ̀ Jésù jẹ́rù. Ó jẹ́rù.
Àmín, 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 àmín.
Ó jẹ́rù. Ó jẹ́rù. Ó jẹ́rù. Ó jẹ́rù. Ẹ̀jẹ̀ Jésù jẹ́rù.
Àmín. Yes. Oh my God.
Samson ṣìṣe.
Bẹ́ẹ̀ni.
Samson ṣìṣe.
Ó ṣìṣe.
Nínú ìwé Onídàájọ́ 16:23-31.
Ó jẹ́ wọ̀.
Ó sì ṣe Ó jẹ́wọ́.
Ó jẹ́wọ́.
Ọ̀tọ̀ ni kéèyàn ó jẹ́ èèwọ̀. Ó jẹ́wọ́.
Ìwọ.
Ó jẹ́wọ́ ohun tí ẹ̀mí mímọ́ tí Ọlọ́run ti pàṣẹ fún àwọn bàbá ńlá bàbá àti ìyá rẹ̀ wípé kò gbọdọ̀ ṣe. Ibẹ̀ ló lọ. Irú obìnrin yẹn gangan ló wù ú. Ó sì ṣe àṣìṣe gba ògo lọ ní ọwọ́ Sámsónì. Ìwọ ọkàn tó ń gbọ́ mi yìí, àṣìṣe ìgbéyàwó ń bá ayé rẹ̀ jà. Ó yá, ó yẹ sọ̀rọ̀.
Samsoni sì sọ̀kalẹ̀ lọ sí Timna, ó sì rí obìnrin kan ní Timna, orúkọ ọ̀kan nínú àwọn ọmọbìnrin Fílístínì. Ó sì gòkè wá. Ó sì sọ fún bàbá òun ìyá rẹ̀. Ó sì wí pé, èmi rí ọmọbìnrin kan ní Timna nínú àwọn ọmọbìnrin Fílístínì.
Oh my God. Nínú àwọn ọmọbìnrin Fílístínì.
Ẹ fẹ́ ẹ fún mi ní aya.
Ẹ wò mí wò. Ibi tí ò gbọdọ̀ dé.
Ìwọ.
Ó ti jẹ́wọ́. Ẹ wò, àṣìṣe ju ẹ̀ṣẹ̀ lọ.
Àṣìṣe. Ìgbésẹ̀.
Àṣìṣe ju ẹ̀ṣẹ̀ lọ. Tí ènìyàn bá dẹ́ṣẹ̀, ènìyàn kan ṣoṣo ló dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tí ènìyàn bá ṣìṣe, ó lè bá gbogbo generation yẹn jẹ́.
Oh, yes.
Gbóhùn Olúwa lẹ́nu mi.
Mọ́mí, ẹ sọ̀rọ̀.
Ó ti ṣìṣe.
Jésù.
Ìrìn àjò yẹn, ìwọ náà ti wọnú rẹ̀. Ẹ̀mí mímọ́ yá kó gbà ọ́.
Àmín.
Agbára àṣìṣe fi ayé rẹ lẹ̀.
Àmín.
Ó fi ayé rẹ lẹ̀. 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 Ó fi ayé rẹ lẹ̀.
Àmín.
Ọ̀run gbà ọ́ lónìí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Kò ṣeé yí padà.
Oh my God.
Ohùn Olúwa ni.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ti sọ fún yín pé ó máa gbóná gan lónìí lórí ètò Wákàtí Àdúrà. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sókè lọ ká ṣẹnu ní déédéé síbi. Tá a bá lọ, tá a bá padà dé, á yànnà náà ọ̀rọ̀ yìí síwájú, á wà wọnú àdúrà méje lọ. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, à ń padà bọ̀.